Ohun táwọn òṣèré kan ṣe fún Tóyìn Abraham. Ọ̀kan-ò-jọ̀kan àdúrà àti ọ̀rọ̀ ìwúrí lóríṣìíríṣìí làwọn olólùfẹ́ òṣèré ilé wa tí ọkọ rẹ̀ náà jẹ́ òṣèré nni Tóyìn Abraham tí gbogbo èèyàn mọ̀ sí Ìyáre ń rọ̀jò rẹ̀ lé e lórí o pẹ̀lú bó ṣe ṣe ayẹyẹ àjọ̀dún ọdún 42 tó dókè eèpẹ̀ lọ́jọ́ 5 oṣù yìí. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ ni wọ́n ti gbé àwòrán rẹ̀ jáde lóríṣìíríṣìí tí wọ́n sì ń kí i, ṣùgbọ́n àwọn ẹgbẹ́ rẹ̀ kan tí wọ́n jọ ń ya fíìmù rẹ̀ tó pè ní Alákadá tí yóò jáde láìpẹ́ yìí ṣohun ìyanu fún un. Ọ̀kan nínú àwọn ibi tí wọ́n ti ń ya eré náà ní gbogbo wọn parojọ sí tí Tóyìn náà sì wà níbẹ̀. Lójijì ni wọ́n gbé àkàrà òyìnbó ńlá kan tó rẹwà tí wọ́n kọ orúkọ rẹ̀ sí wọlé tí gbogbo wọn sì bẹ̀rẹ̀ sí ní kọrin fún un tí wọ́n sì ń kí i kú oríire fún ti àyájọ́ ọjọ́ìbí rẹ̀. Èyí tó pa àwọn tó wà níbẹ̀ lẹ́rìn-ín ní ọ̀nà tí arẹwà òṣèré ilé wa nni Bímbọ́ Adémọ́yè gbà kọrin tirẹ̀ léyìí tí ibà fi sọ pé "Hip hip hip hooray" táwọn èèyàn máa ń sọ, Bílíkì hooray ní Bímbọ́ ń pariwo ní tirẹ̀. Ń làwọn èèyàn bá bú sẹ́rìn-ín, ọ̀rọ̀ náà kò sì yọ ọmọ Ìbàdàn Coaching Centre sílẹ̀, ńṣe lòun náà ń pariwo pímpímpím hooray àbàdì bí wọ́n ṣe ń kí òṣèré yìí kú oríire. Gbogbo àwọn olólùfẹ́ òṣèré yìí ni wọ́n ti bá a dúpẹ́ tí wọ́n sì ń bá a yọ̀ pé Ọlọ́run fún un ní oore-ọ̀fẹ́ láti rí ọdún kan sí i lókè eèpẹ̀. Lára àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ tí wọ́n kì í kú oríire ní Mercy Aigbe, ẹni tó gbé fídíò ibi tóun àti Tóyìn ti jọjọ wà papọ̀ tí wọ́n sì so mọ́ ara wọn sórí ìkànnì rẹ̀ tó sì ń kì í kú oríire. Bákan náà ni Fẹ́mi Adébáyọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Jẹ́lílì Oníṣó náà kí òṣèré yìí kú oríire. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.